Bí ó tilẹ̀ jẹ́ pé Aṣòfin Àgbà Ọlámilẹ́kan Adéọlá wọ gbọ̀ngàn ibi tí wọ́n ti ṣe ètò ìrónilágbára náà pẹ̀lú ọkọ́ àti àdá, kì í ṣe ọkọ́ ni wọ́n fún àwọn èèyàn, bẹ́ẹ̀ ni kì í ṣe àdá, bí kò ṣe àwọn ohun èlò oko tó jẹ́ ti ìgbàlódé pẹ̀lú àwọn irúgbìn èyí tí wọ́n ti fi àwọn iṣẹ́ ìgbàlódé gbé sókè láti kojú àwọn ìṣòro èyí tí ó ń kojú iṣẹ́ àgbẹ̀ bíi àìtó àwọn irè tí ó ń jáde, àìní ìmọ̀ tí ó tó nípa iṣẹ́ ọ̀gbìn ìgbàlódé, àwọn ohun èlò iṣẹ́ ọ̀gbìn tí ó ti wọ́n, àìsí ohun ọ̀gbìn pẹ̀lú ìṣòro àìsí owó láti lè fi ṣe iṣẹ́ oko. Àwọn àgbẹ̀ tí wọ́n jẹ àǹfààní ọ̀hún ni wọ́n pín ẹ̀rọ katakata èyí tí ó jẹ́ 20 fún, alùpùpù ẹlẹ́sẹ̀ mẹ́ta èyí tí iye rẹ̀ jẹ́ 904, ẹ̀rọ afami tí ó jẹ́ 546, 3,000 ó dín díẹ̀, àwọn ẹ̀rọ àfínko pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àpò ajílẹ̀ pẹ̀lú oríṣiríṣi àwọn ohun èlò fún iṣẹ́ ọ̀gbìn tí ó dára, léyìí tí wọ́n tún fún ẹnì kọ̀ọ̀kan ní 100,000 náírà láti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. Àwọn àgbẹ̀ tí wọ́n lé ní 3,000 ni wọ́n gba àwọn ohun èlò yìí, nígbà tí àwọn tó kù tí wọ́n nípìn-ín nínú àwọn nǹkan ńláńlá tí wọn ó jọ máa jọ lò pọ̀ bíi ẹ̀rọ katakata. Àwọn tó lẹ́ẹ̀kan ńbẹ̀ sọ wípé àwọn dúpẹ́ lọ́wọ́ Aṣòfin Àgbà Ọlámilẹ́kan Adéọlá fún iṣẹ́ takuntakun tí ó ti ṣe fún ìdàgbàsókè iṣẹ́ ọ̀gbìn àti àwọn ẹ̀ka gbogbo tí ó ti náwó sí lọ́pọ̀lọpọ̀.
Àdúrà ní ọ̀rọ̀ Yáyí gbà ó pé kó máa lọ re, kó máa bọ̀ re, ìkọ́ ìkóbálá.
Pẹ̀lú senator àti ìjọba àpapọ̀ àti ń gbé àwọn ọkọ́ ìgbàlódé, àdá ìgbàlódé, òun la fẹ́ ká máa fi dáko nísìnyí. Ó dẹ̀ wà lára nǹkan tí a fẹ́ fún wa lénìí. So gbogbo àgbẹ̀ wa, à ń rọ̀ wá, à ń bẹ̀ wá wípé kí a lo gbogbo nǹkan tí wọ́n fẹ́ fún wa lénìí.
Ẹ̀yin náà ẹ wo ẹ wo ẹnu ọkọ́, ẹ wo nǹkan tí ó jẹ́ wípé èèyàn ò tí ì di governor, ó ń dárú àrà bí eléyìí. Tó bá irú ẹni bẹ́ẹ̀ bá wá rí àyè láti di governor, tí Ọlọ́run gbé dé ipò governor, kí lẹ rò ipò máa ṣe? Ayé àwa àgbẹ̀ ti dà bí ò dáa?
Eléyìí tí a rí tí a bá ń rí tá à ń rí láì tí ì pé ìlàjì ọdún tó fẹ́ lò ń bí tán wà, tọ́lọ́run bá tún ṣàgbéga tá à ń bẹ lọ́wọ́ ẹ̀.
Ìrètí wà pé iṣẹ́ ìrónilágbára yìí yóò mú kí oúnjẹ túbọ̀ pọ̀ lọ́pọ̀ yanturu ní ìpínlẹ̀ Ògùn àti láwọn ìlú mìíràn káàkiri. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.